Nǹkan tí Bíbélì pè nìyẹn. Bíbélì pè ní ó ní òun ní ètùtù fún ẹ̀ṣẹ̀ wa. Kí ni ètùtù? Ètùtù ó ní nǹkan tó jẹ́ wípé gbogbo àìṣedéédé, gbogbo ẹ̀ṣẹ̀ a kò lè lórí. Ìyẹn ni wípé ètùtù ń rọ́pò ẹlẹ́ṣẹ̀ nínú ìdájọ́ ni.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín, a yìn lógo. A gbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín nínú ayé wa o. A dúpẹ́ nítorí ẹ̀mí tí ẹ fún wa láti lè gbọ́ ọ̀rọ̀ yín àti láti lè ní òye rẹ̀. Kọ́rọ̀ yín ó yé wa yékéyéké. Olúwa, ẹ gbọ́ pẹ́ gba ẹ̀yìn wa. A gbàdúrà pé ọ̀rọ̀ tá à ń gbọ́ yìí, Olúwa, ẹ jẹ́ kó yí ayé wa padà o. Kó fi ẹsẹ̀ wa múlẹ̀ dáadáa nínú ìfẹ́ yín. Kó sì ṣí wa ní ojú ẹ̀mí láti lè rí nǹkan tẹ́ ẹ ní fún ayé wa. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Ní àná, a bẹ̀rẹ̀ sí bára wa sọ nípa ìdí ẹ̀ tí ènìyàn fi nílò olùgbàlà. A ti sọ fún wa wípé ẹlẹ́ṣẹ̀ ni gbogbo èèyàn pátápátá. Bíbélì sọ pé gbogbo wa ni a sáà sì ṣẹ̀ tí a sì ti kùnà ògo Ọlọ́run. Bíbélì sọ pé ẹni ó ní pé ó ní olódodo kan kò sí. Gbogbo ìyẹn ó ń sọ fún wa wípé ojú tọ́lọ́run fi ń wo gbogbo aráyé ò ní pé ojú ẹlẹ́ṣẹ̀, nítorí wípé kò sí bí èèyàn ó ṣe rìn tí ò ní kù síbì kan. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé gbogbo èèyàn fi jẹ́ ẹlẹ́ṣẹ̀ pátápátá. Kò sí ẹnikẹ́ni tó jẹ́ pé nípa akitiyan rẹ̀ tàbí nípa ìhùwàsí rẹ̀ tàbí nípa òógùn rẹ̀ tàbí nípa làálàá rẹ̀ wípé ó lè tẹ́ Ọlọ́run lọ́rùn. Kò sí nǹkan tá a lè ṣe tó jẹ́ pé Ọlọ́run gan wò wípé ah ah, wípé èmi ò rò pé wọ́n gan lè ṣe gbogbo nǹkan tó ṣe yìí, ṣùgbọ́n nǹkan tó ṣe yìí, orí mi wú rárá. Nítorí pé Ọlọ́run ló dá wa, ó mọ ibi tí agbára wa kù sí, ó mọ ibi tí agbára wa kù sí. Tẹ́ má sì sọ wípé èèyàn jẹ́ ẹlẹ́ṣẹ̀, tá bá kí a fi ẹ̀sùn ẹ̀ṣẹ̀ kan yàn, òdodo, ohun tó jẹ́ ìdájọ́ òdodo òun ni wípé ẹlẹ́ṣẹ̀ yẹn gbọ́dọ̀ jìyà ẹ̀ṣẹ̀. Ẹlẹ́ṣẹ̀, ẹni tá a bá pè ní ẹlẹ́ṣẹ̀, ó gbọ́dọ̀ jìyà ẹ̀ṣẹ̀. Ọ̀nà àbáyọ òun náà ni kí a ṣe ètùtù fún un. Ìyẹn ni wípé kí ni à ń pè ní ètùtù tàbí ẹbọ? Òun ni wípé nǹkan tó rọ́pò ènìyàn nínú ìdájọ́, nǹkan tó yẹ pé a rí gbogbo ẹ̀ṣẹ̀ lé lórí. Díẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé nínú òfin Mósè tí Mósè fún àwọn ọmọ Ísírẹ́lì, tí wọ́n bá fẹ́ ṣe ẹbọ ẹ̀ṣẹ̀, nǹkan tí wọ́n máa ń ṣe ni pé wọ́n á mú ewúrẹ́, wọ́n á gbọ́wọ́lé lórí, wọ́n á jẹ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ Ísírẹ́lì lé ewúrẹ́ yẹn lórí, wọ́n á wá rán lọ sí òde kúrò nínú àgọ́, kúrò ní àgọ́ àárín àwọn ènìyàn. Kí ni ìdí ẹ̀? Òní wípé wọ́n ti kó gbogbo ẹ̀ṣẹ̀ wọn pátápátá, wọn kò lè lórí. Ìdí ẹ̀ nìyẹn tó yẹ pé wòlíì Àìsáyà nípa ẹ̀mí àsọtẹ́lẹ̀ tó fi sọ pé ó ní pé Ọlọ́run sì ti kó gbogbo ẹ̀ṣẹ̀ wa pátápátá lé lórí. Ẹ jẹ́ ká wo ìwé wòlíì Àìsáyà, ìwé wòlíì Àìsáyà orí 53. Ẹ já lọ sí ìwé wòlíì Àìsáyà orí 53, ẹsẹ̀ 6. Ó ní gbogbo wa ti ṣìnà kirikiri bí àgùntàn, olúkúlùkù wa tẹ̀lé ọ̀nà ara rẹ̀, Olúwa sì ti mú àìṣedéédéé gbogbo wa pàdé lára rẹ̀. Ta ni ẹni tá à ń sọ báyìí? À ń sọ nípa Jésù Kristi ni o. Nítorí kí mo sọ wípé nípa ẹ̀mí ìsọtẹ́lẹ̀ ni wòlíì Àìsáyà fi sọ nǹkan yìí. Báwo la ṣe mọ̀ pé ọ̀rọ̀ nípa Jésù Kristi ni? Tá a bá wo ìwé Ìṣe àwọn Àpòstólì orí 8, nígbà tí ìwẹ̀fà ará Ethiopia tí Fílípì ń wàásù fún, ara ibi tí ìwẹ̀fà yẹn ń kà oníbi tá à ń sọ yìí. Fílípì sì sọ fún un wípé ibi tí ó ń kà yẹn ó ní í ṣe pẹ̀lú Jésù Kristi. Ayé gbà mí láti ka gbogbo ẹsẹ̀ tí mò ń tọ́ka sí yẹn ní ìwé Ìṣe àwọn Àpòstólì orí 8, a lè lọ wò ó. Ṣùgbọ́n nǹkan tí à ń sọ bí báyìí ó ní í ṣe pẹ̀lú Kristi, ó ní í ṣe pẹ̀lú iṣẹ́ ìgbàlà, iṣẹ́ ìpàṣípààrọ̀ tí Jésù Kristi ṣe. Ìyẹn ni wípé nínú ìdájọ́ ẹ̀ṣẹ̀, kí nǹkan tí Jésù ṣe ni pé ó gba ipò wa, ó ní ètùtù fún ẹ̀ṣẹ̀ wa. Nǹkan tí Bíbélì pè nìyẹn. Bíbélì pè ní ó ní òun ní ètùtù fún ẹ̀ṣẹ̀ wa. Kí ni ètùtù? Ètùtù ó ní nǹkan tó jẹ́ wípé gbogbo àìṣedéédé, gbogbo ẹ̀ṣẹ̀ a kò lè lórí. Ìyẹn ni wípé ètùtù ń rọ́pò ẹlẹ́ṣẹ̀ nínú ìdájọ́ ni. Nítorí náà tá a bá wò wípé ṣé ẹlẹ́ṣẹ̀ tó jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀, A lè sọ pé bẹ́ẹ̀ ni àti bẹ́ẹ̀ kọ́. Bẹ́ẹ̀ ni nítorí wípé nǹkan kan wà tàbí ẹnìkan wà tó ti gbapò ẹlẹ́ṣẹ̀ yẹn, tó ti jìyà ẹ̀ṣẹ̀ yẹn fún ẹlẹ́ṣẹ̀. Tá a lè sọ pé bẹ́ẹ̀ kọ́ nítorí pé ẹlẹ́ṣẹ̀ yẹn náà ò jìyà ẹ̀ṣẹ̀, torí wípé ẹlòmíì ti jìyà ẹ̀ṣẹ̀ yẹn fún. Nǹkan tí Jésù Kristi ṣe fún wa nìyẹn. Ẹ tá bá ìwé wòlíì Àìsáyà tí mo kà yìí, ẹ jẹ́ kí n tún kà sílẹ̀ sí ẹsẹ̀ 6 la kà, ẹ jẹ́ ká ẹsẹ̀ 7. Ó ní a jẹ ní ìyà, a sì pọ́n lójú, ṣùgbọ́n òun kò ya ẹnu rẹ̀. A mú wá bí ọ̀dọ́ àgùntàn fún pípa, àti bí àgùntàn tí ó yagi níwájú olùrẹ́rùn rẹ̀, bẹ́ẹ̀ ni kò ya ẹnu rẹ̀. A mú jáde láti ibi ìhámọ́ ohun ìdájọ́, ta ni yóò sọ ìran rẹ̀? Nítorí a ti ké e kúrò ní ilẹ̀ alààyè, nítorí ìrékọjá àwọn ènìyàn mi li a ṣe lù ú. Ó ní pé nítorí ìrékọjá àwọn ènìyàn mi, ìrékọjá túmọ̀ sí ẹ̀ṣẹ̀. Ìyẹn ni pé nítorí ẹ̀ṣẹ̀ wa, nítorí àìṣedéédéé wa ni. Nítorí náà ìyà tí Jésù Kristi jẹ yẹn, ìyà kíni o? Ìyà ẹ̀ṣẹ̀ wa ni o. Ìyà ẹ̀ṣẹ̀ wa ni Jésù Kristi jẹ. Nítorí náà tí wọ́n bá ti jìyà ẹ̀ṣẹ̀ fún èèyàn, ǹjẹ́ ó tọ́ kẹ́ni yẹn ó tún wá jìyà ẹ̀ṣẹ̀ yẹn, ẹ̀ṣẹ̀ kan náà? Ẹni yẹn sì lè jìyà ẹ̀ṣẹ̀ yẹn. Ọ̀nà tó fi lè jìyà ẹ̀ṣẹ̀ yẹn ni wípé tó bá jẹ́ pé kò gbàgbọ́ wípé lóòótọ́ lẹ́nìkan ti jìyà fóun, tó wá tó dàyà kọ ìdájọ́ yẹn fúnra ara rẹ̀, a jẹ́ wípé yóò jìyà ẹ̀ṣẹ̀ yẹn nìyẹn. Nítorí náà ẹni tí wọ́n bá wàásù Kristi fún tí ò bá gba Kristi, kí ni nǹkan tẹ́ni yẹn ń ṣe? Òun ni wípé ó ń dàyà kọ ìdájọ́ fúnra ara ẹ̀. Ó fẹ́ fi òógùn ara rẹ̀, akitiyan rẹ̀, èyí tó jẹ́ wípé Bíbélì gan sọ wọ́n ní pé gbogbo òdodo wa ó dàbí àkísà ẹlẹ́gbin. Ìyẹn ni wípé akitiyan wa, ìgbìyànjú wa kò kúnjú wọn. Nǹkan tó ń sọ fún wa nìyẹn. Ẹ jẹ́ ká lọ sí ìwé Kọ́ríńtì kejì. Ẹ jẹ́ lọ Kọ́ríńtì kejì orí 5. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ 21 yẹn ní ẹsẹ̀ 21. Ó ní pé nítorí ó ti fi ṣe ẹ̀ṣẹ̀ nítorí wa, ẹni tí kò mọ ẹ̀ṣẹ̀ kẹ́ṣẹ̀ rí, kí àwa lè di òdodo Ọlọ́run nínú rẹ̀. Ó ní pé ó ti fi ṣe ẹ̀ṣẹ̀ nítorí wa. Ẹ jẹ́ ká wá dáhùn ìbéèrè wípé àṣé kí ló dé tó jẹ́ wípé àkúkú lo nǹkan mìíràn láti fi ṣe ètùtù tó bá yẹ pé dandan ètùtù gbọ́dọ̀ wà ní, tó bá yẹ pé dandan èèyàn, tó bá yẹ pé dandan ìjìyà ẹ̀ṣẹ̀ yẹn ẹnìkan gbọ́dọ̀ jẹ́ fún wa ní, tó fi jẹ́ pé ó gbọ́dọ̀ jẹ́ èèyàn ni ó jẹ́? Ẹ jẹ́ ká ka ìwé Hébérù, ìwé Hébérù orí 2, ìwé Hébérù orí 2 ẹsẹ̀ 14 yẹn ní ẹsẹ̀ 14, ẹsẹ̀ 14. Ó ní pé ǹjẹ́ bí àwọn ọmọ ti ṣe alábàápín òun, ǹjẹ́ bí àwọn ọmọ ti ṣe alábàápín ara òun ẹ̀jẹ̀, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni òun pẹ̀lú ṣe ṣe alábàápín nínú ọ̀kan náà, kí ó lè ti ipa ikú pa ẹni tí ó ní agbára ikú run, èyí ni èṣù. Kí ni agbára ikú? Agbára ikú tó ń sọ ńbẹ̀ yẹn, òun náà ni ìdájọ́ ẹ̀ṣẹ̀. Báwo la ṣe mọ̀? Nítorí pé Ọlọ́run sọ fún Ádámù àti Éfà, ó ní pé kí wọn ó má jẹ èso igi ìmọ̀ rere àti búburú. Ó ní pé ọjọ́ tí wọ́n bá jẹ, ó ní ọjọ́ yẹn ni wọ́n ó kú. Nítorí náà kí ni ikú? Ó ní ìdájọ́ ẹ̀ṣẹ̀. Ìdájọ́ ìyẹn ni pé àtúbọ̀tán, àyọrísí ẹ̀ṣẹ̀ tí ènìyàn ṣẹ̀, òun ni a pè ní ikú. Ẹni tó báyìí sì máa ń tẹ̀lé àwọn ẹ̀kọ́ tí a máa ń ṣe, mo ti ṣàlàyé ẹ̀ fún wa ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà wípé tá a bá sọ wípé ikú, kò ń ṣe dandan kó túmọ̀ sí ikú nípa ti ara. Nǹkan tó túmọ̀ sí ní àkọ́kọ́, ikú tá a kọ́kọ́ rí nínú Bíbélì gan ṣe ikú nípa ti ara, ikú nípa ti ẹ̀mí la kọ́kọ́ rí nínú Bíbélì. Báwo la ṣe mọ̀ pé ikú nípa ti ẹ̀mí ni? Ọlọ́run sọ fún wọn, ó ní pé ọjọ́ tí ẹ bá jẹ, ó ní pé ọjọ́ yẹn náà ni ẹ ṣe kí ni o, ó ní ẹ ó kú. A ó sì rí i pé wọ́n jẹ èso igi ìmọ̀ rere àti búburú, ṣùgbọ́n wọn ò kú lọ́jọ́ yẹn. Sọ́nà wọn ń parọ́ ni? Rárá. Nǹkan tó ṣẹlẹ̀ ní wípé lóòótọ́ wọn kú lọ́jọ́ yẹn, ṣùgbọ́n ikú yẹn, ikú kí ni o? Ikú nípa ti ẹ̀mí ni. Kí là ń pè ní ikú nípa ti ẹ̀mí? Ó ní ìyapa láàrin ènìyàn àti Ọlọ́run. Nítorí pé ẹni tí ò bá ti ní ìbáṣepọ̀ láàrin pẹ̀lú Ọlọ́run, ẹni yẹn, kí ni nǹkan tó ṣẹlẹ̀ sí i? Kí ni ipò tó wà nínú ẹ̀mí o? Ó jẹ́ òkú nípa ti ẹ̀mí, nítorí pé nínú Ọlọ́run ni ìyè wà. A ó rí i pé látọjọ́ yẹn wọn ò ní ìbáṣepọ̀ mọ́. Ìyẹn ni pé bó ṣe lé wọn jáde kúrò ní ọgbà Édẹ́nì yẹn, ìyẹn ń fi sọ fún wa wípé Kò sí ìbáṣepọ̀ tímọ́tímọ́ láàrin Ádámù àti Ọlọ́run gẹ́gẹ́ bá a ṣe rí kó tó di pé Ádámù ṣẹ̀. A rí pé Bíbélì sọ fún wa pé bí Ọlọ́run ṣe wá sọ́dọ̀ wọn láti wá béèrè ìbéèrè lọ́wọ́ wọn, láti wá bá wọn sọ̀rọ̀, ìyẹn ń tọ́ka sí wípé wọ́n ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. Nǹkan tó túmọ̀ sí nìyẹn. Kò ń ṣe pé bóyá ká máa rò wípé àwọn kan wọ́n rí Ọlọ́run gbà yẹn, báwo ló ṣe wá rí gan, báwo lójú ẹ̀sìn rí, báwo ló ṣe ga tó, báwo ló ṣe sanra tó. Kò ń ṣe nǹkan tí Ọlọ́run fẹ́ ká kọ́ níbẹ̀ nìyẹn. Nǹkan tó Ọlọ́run fẹ́ ká kọ́ níbẹ̀ nìyẹn pé Ọlọ́run fẹ́ ká mọ̀ wípé kí wọ́n tó ṣẹ̀, kí ẹ̀ṣẹ̀ yẹn tó wá, wọ́n ní ìbáṣepọ̀ pẹ̀lú ẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn ẹ̀ṣẹ̀ yẹn, lílé tá a lé wọn jáde yẹn, kí ló túmọ̀ sí? Ó ní wípé wọ́n pàdánù ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. Nítorí náà ikú nípa ti ẹ̀mí ó ní wípé èèyàn ò ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé nígbà tí Jésù Kristi tó san gbèsè ẹ̀ṣẹ̀ wa, òun náà nílò láti kú nípa ti ẹ̀mí. Kí ni ẹ má gbàgbé ìdí nǹkan tí mo sọ nígbà tó sọ pé ikú nípa ti ẹ̀mí, ó túmọ̀ sí ìyapa láàrin ènìyàn àti Ọlọ́run. Nítorí náà lórí igi àgbélébùú, kí ni Jésù sọ? Ó ní pé Ọlọ́run mi, Ọlọ́run mi, èéṣe tí ìwọ fi kọ̀ mí sílẹ̀? Jésù Kristi ló jẹ́ ká mọ̀ wípé ní ìgbà yẹn lórí igi àgbélébùú yẹn, ìyapa wà láàrin wọn àti Ọlọ́run. Ìdí ẹ̀yẹn tí tá bá wo ibi tí mo kà nínú ìwé Kọ́ríńtì kejì orí 5 yẹn, ó ní pé ẹni tí ò mọ ẹ̀ṣẹ̀ kẹsẹ̀ rí, Ọlọ́run ti fi ṣe ẹ̀ṣẹ̀ nítorí wa. Ìyẹn ni wípé gbogbo ẹ̀ṣẹ̀ wa, gbogbo ìyà ẹ̀ṣẹ̀ wa, gbogbo àyọrísí ẹ̀ṣẹ̀, gbogbo nǹkan tí ẹ̀ṣẹ̀ mú wá, ó ní pé Ọlọ́run dà á lé lórí, ó dà á lé lórí, ó fi ṣe ẹ̀ṣẹ̀ nítorí wa. Nítorí náà òun ló ru ẹ̀ṣẹ̀, òun ló ru ẹ̀bi ẹ̀ṣẹ̀. Kí ni ìdí ẹ̀ tó fi jẹ́ èèyàn? Ìdí ẹ̀ tó fi jẹ́ èèyàn ni wípé ènìyàn ló ṣẹ̀, ènìyàn náà ni ó san gbèsè ẹ̀ṣẹ̀ yẹn. Ìdí ẹ̀ yẹn tí Bíbélì sọ fún wa pé ẹ̀jẹ̀ ewúrẹ́ àti àgùntàn kò lágbára láti mú ìtanràn ẹ̀ṣẹ̀ yẹn wá rárá àti rárá. Tá bá wo ìwé Hébérù yẹn náà, tá bá wo ìwé Hébérù yẹn, ẹ já lọ sí ìwé Hébérù orí 10, ìwé Hébérù orí 10, kákà láti ẹsẹ̀ 1, ẹ rí nǹkan tí mò ń sọ nísìn. Nítorí òfin bí ó ti ní òjìji àwọn ohun rere tí ń bọ̀ láì jẹ́ àwòrán pàápàá àwọn nǹkan náà, wọn kò lè fi ẹbọ kan náà tí wọ́n ń rú nígbà gbogbo lé ọdọọdún mú àwọn tí ń wá síbẹ̀ di pípé. Bí kò ṣe bẹ́ẹ̀, a kì bá ti dẹ́kun àti máa rú wọn, nítorí àwọn tí ń sìn kì bá ti ní ìmọ̀ ẹ̀ṣẹ̀ nígbà tí a bá ti wẹ̀ wọ́n mọ́ lẹ́ẹ̀kan ṣoṣo. Ṣùgbọ́n nínú ẹbọ wọn ni à ń ṣe ìrántí ẹ̀ṣẹ̀ lé ọdọọdún, nítorí kò ṣeé ṣe fún ẹ̀jẹ̀ akọ màálù àti ti ewúrẹ́ láti mú ẹ̀ṣẹ̀ kúrò. Ó ní kò ṣeé ṣe fún ẹ̀jẹ̀ akọ màálù àti ti ewúrẹ́ láti mú ẹ̀ṣẹ̀ kúrò. Nítorí náà ẹni tí ó jẹ́ aṣojú wa nínú ìdájọ́ yẹn, tí ó jẹ́ ètùtù fún wa, ó gbọ́dọ̀ jẹ́ ọ̀kan lára wa. Ìyẹn ni kí ó gbọ́dọ̀ jẹ́ ènìyàn. Tó bá wo ìwé Hébérù orí 2, ìwé Hébérù, ẹ jẹ́ padà sí ìwé Hébérù orí 2, ìwé Hébérù orí 2, tá bá ka ẹsẹ̀ 14 yẹn, ìwé Hébérù orí 2 ẹsẹ̀ 14, ó ní pé ǹjẹ́ níwọ̀n bí àwọn ọmọ ti ṣe alábàápín ara òun ẹ̀jẹ̀. Ó ní pé àwọn ọmọ tó ń sọ ńbẹ̀ yẹn, ìyẹn ni àwọn ènìyàn ní àwọn tó ń sọ. Ó ní pé a jẹ́ alábàápín, ìyẹn ni pé a ní ìṣẹ̀dá ènìyàn kan náà pẹ̀lú ẹ̀. Tó máa sọ pé ara àti ẹ̀jẹ̀, wọ́n ń sọ nípa ìṣẹ̀dá ènìyàn. Ó jẹ́ bí gbólóhùn, àwọn gbólóhùn ẹlẹ́lọ́ọ́ tó jẹ́ wípé wọ́n máa ń fi ń ṣàlàyé wípé èèyàn ní ìṣẹ̀dá ènìyàn. Ní èdè Gẹ̀ẹ́sì á pè ní human nature. Human nature yẹn ni ìṣẹ̀dá ènìyàn. Wọ́n á pè ní ara òun ẹ̀jẹ̀, ara òun ẹ̀jẹ̀. Nítorí náà ara òun ẹ̀jẹ̀ tó ń sọ mọ̀ yẹn, ó ń sọ nípa ìṣẹ̀dá ènìyàn. Ó wá sọ pé níwọ̀n bí àwọn ọmọ ti ní ìṣẹ̀dá ènìyàn, bí wọ́n ṣe ní ara àti ẹ̀jẹ̀, ó ní bẹ́ẹ̀ ni òun pẹ̀lú sí alábàápín. Ta ni ẹni tó ń sọ? Ó ń sọ nípa Jésù Kristi. Ó ní pé ó ṣe alábàápín nínú ọ̀kan náà kí ó lè ti ipa ikú pa ẹni tí ó lágbára ikú run, èyí ni Èṣù. Ó ní pé kó lè ti ipa ikú pa ẹni tó lágbára ikú run, àtorí pé èèyàn ló máa ń kú. Nítorí náà ó mú ìṣẹ̀dá ènìyàn, ó gbé ìṣẹ̀dá ènìyàn wọ̀ kó lè bá a ṣiṣẹ́ ìgbàlà wa. Ní pípa ikú run tó ń sọ ń bẹ̀ yẹn, ó túmọ̀ sí pé kó lè ṣe iṣẹ́ ìgbàlà wa ní àṣepé. Nǹkan tó ń sọ ń bẹ̀ yẹn nìyẹn. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú. Jésù Kristi ní Olúwa. Àmín.
Wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́bíbélì@gmail.com. Jésù lolúwa.